Wa bí Wizkid pé kí ló ṣẹlẹ̀ Wizkid lórí ọ̀rọ̀ ikú Mohbad. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn challenge Wizkid. Mo gba ọ̀pọ̀lọpọ̀ voice notes, mo receive ọ̀pọ̀lọpọ̀ àwọn text messages. Wọ́n ní lọ́jọ́ tí àwọn olórin tí wọ́n tún jáde ní Lẹ́kì, tí wọ́n ní káwọn show support lórí pé justice for Mohbad, Gamboro òun ni Davido jáde, tí wọ́n sì rí Davido ń bẹ̀, òun àtàwọn tiẹ̀ àti gbogbo àwọn caucus míì. Àwọn èèyàn wá ń béèrè pé Haji Quadri Hamzat, ṣé ẹ ti gbowó lọ Wizkid ni? Mo ní kí ló dé tẹ́ ẹ fi sọ bẹ́ẹ̀? Lóòótọ́ nípa àwa náà fẹ́ràn owó, ṣùgbọ́n a gbàgbọ́ nínú kéèyàn gbéṣẹ́ fún wa. Owó tó bá fẹ́ fún yẹn lówó, ẹ̀ẹ̀kan náà máa ń fún yẹn lówó, ẹ̀ẹ̀kan lówó dẹ̀ máa ń níyì mọ́. Ṣùgbọ́n iṣẹ́ ọwọ́ èèyàn ló máa ń polongo èèyàn. Iṣẹ́ ọwọ́ èèyàn òun ló máa fún yẹn lówó tí ò ní tán. Ẹnìkan tiẹ̀ sọ́njọ́ kan, mo láà need official car tá a fẹ́ brand QH Radio fún. Ah, bàbá yẹn bá sọ̀rọ̀, wọ́n ní Mr Quadri, ẹ bi àwọn fans yìí léèrè, wọ́n máa ra mọ́tò yẹn. Ah, àwọn èèyàn like QH Radio. Ẹ̀yin yẹn, mo fẹ́ bi yín léèrè lóòótọ́, ẹ kàn bá mi fi sórí comment section. Mi ì tí sọ̀rọ̀ mọ́tò yẹn sìn, ẹ̀yẹ kàn bá mi fi sórí comment section. Ṣé lóòótọ́ ni pé ẹ nífẹ̀ẹ́ wa níléeṣẹ́ QH Radio? Tó bá jẹ́ pé ẹ nífẹ̀ẹ́ wa, ẹ kàn máa tẹ "You are doing well, you are doing well, you are doing well, you are doing well." Tẹ́ bá ti tẹ̀yẹ lásán, ti tó mi. Bàbá yẹn ní Mr Quadri, official car fún QH Radio tẹ́ máa brand ẹ̀, tẹ́ àwọn òṣìṣẹ́ yín máa gbé káàkiri, ẹ̀ mo níbi Toyota Corolla kan láti ẹ̀ ní ìdí. Wọ́n lẹ́nìkan lè fún yín nú àwọn fans. Ẹ gbọ́, abẹ́ lè fún wa mọ́tò, ṣé ẹ lè fún wa Corolla lóòótọ́ ni? Wọ́n lè ṣe dáadáa o. Mo láwa òde wa mọ̀, àwa kan sọ̀rọ̀ bàtà lè sọ ni. Ẹ̀yin fans wa, ẹ gbọ́, ṣé lóòótọ́ ni pé ẹ nífẹ̀ẹ́ wa? Ẹ gbọ́, ṣé lóòótọ́ ni pé tá a bá tiẹ̀ sọ pé a fẹ́ ẹnìkan tó máa fún wa ní Toyota Corolla bóyá bíi 2010, kákan brand ẹ̀ ní QH Radio, ṣé lóòótọ́ ni pé àlè rẹ̀ tó máa fún wa? Bàbá yẹn ní àwọn èèyàn nífẹ̀ẹ́ yín QH Radio. Wọ́n dẹ̀ mọ̀ pé iṣẹ́ wọ́n mọ̀ pé standard radio ní rédíò yín. Wọ́n mọ̀ pé ọ̀rọ̀ tẹ̀ ń sọ gan standard ni. Àwọn òṣìṣẹ́ yín gangan, bí wọ́n tiẹ̀ tẹ fìlà sẹ́gbẹ̀ẹ́, wọ́n mọ̀ pé standard ni wọ́n. Ẹ kí àwọn aráalé.
Ẹ jẹ́ ká máa kí gbogbo wa pátápátá pé a kó àsìkò yìí níbikíbi tá a bá wà. Lágbára Ọlọ́run, ẹ̀yin láàmú bá àwa náà láàmú wá ojú òní tẹ̀ ní kọ̀ọ̀kan wa. A tún ti dé náà nìyẹn mọ̀ pé níléeṣẹ́ QH Radio, bó bá ṣe ń ṣẹlẹ̀ láàjọ gbé wa, láàjọ yànnà náà wò tí ó jọ yé gbogbo wa. Orúkọ tèmi náà ni Abímbọ́lá Ọlágbájú tí gbogbo yẹn mọ̀ sí Ayébọ̀bọ̀. Ẹ káàbọ̀ lẹ́ẹ̀kan sí i.
Tó ẹ̀yin yẹn wa, ọ̀rọ̀ Wizkid òun la gbé wa, torí àwọn yẹn sọ, wọ́n ní kí ló dé? Àwọn rí i pé báwọn ṣe ń bá mi sọ̀rọ̀ Wizkid, wọ́n ní mò ń yẹ̀ sílẹ̀. Wọ́n ní kí ló dé tí ẹnìkan kò gbọ́ pẹ́m lẹ́nu Wizkid? Wọ́n ní Wizkid ò sọ kankan pẹ́m. Nítorí wájú kọ̀rọ̀ yẹn fẹ́ kà mí láyà, òun ni lórí ọ̀rọ̀ ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ lórí ìgbésẹ̀ kan tí Bella Shmurda gbé. Wọ́n ní Bella Shmurda sọ pé òun ti unfollow Wizkid, ó lóun ò ní bá Wizkid ṣe mọ́, pé torí pẹ̀lú gbogbo bí ọ̀rọ̀ yẹn ṣe lọ, òun fẹ́ rí ọ̀rọ̀ yẹn bígbà tí Wizkid jẹ́ alábòsí, pé ọ̀rọ̀ tó le tó báyìí, tó tóbi tó báyìí ṣẹlẹ̀, Wizkid ò sọ pẹ́. Pé kí ni nǹkan tí Wizkid mean tí Wizkid ò fi sọ nǹkan kan? Mo wá rí i pé a ti ń gba àwọn messages tipẹ́tipẹ́, a dẹ̀ ti ń gba voice tipẹ́tipẹ́, a dẹ̀ ti ń sọ̀rọ̀ yìí tipẹ́tipẹ́, ṣùgbọ́n ibi tọ́rọ̀ dé dúró yìí, a láti discuss it. Gẹ́gẹ́ bí ẹ̀yin fans wa ṣe mọ̀ wá pé àwa ò ní ever sọ pé bóyá ẹnìkan ṣe tí ò dáa, ṣùgbọ́n mo mọ̀ pé ẹ̀yin ọ̀jọ̀gbọ́n onílàákàyè tẹ́ máa ń tẹ̀lé wa, tá a bá ti sọ̀rọ̀ lọ síbi báyìí àti yẹ̀yìn 50-50 la máa ń play lórí ètò. Tá a bá gbọ́rọ̀, á gbé wa, ẹ jẹ́ àjọ wò, ẹ jẹ́ àjọ fòye gbé, kájọ fòye digest, ẹ jẹ́ kájọ wo bó ṣe rí, ṣé bẹ́ẹ̀ náà ló ṣe ṣe wà. Ẹ̀yin olólùfẹ́ wa, kó tó di pé a máa bọ́ sórí agbami ètò tán yányán, ẹ jẹ́ àfi ẹsẹ̀ kan délé iṣẹ́ ìkan lára àwọn iléeṣẹ́ tí ó ń jẹ́ kẹ́ láǹfààní àti gbọ́ wa, àwọn iléeṣẹ́ tí ó ń polówó ọjà lórí ètò wa, iléeṣẹ́ OEA Apps. Ọjọ́ iléeṣẹ́ alálùbáríkà tá a ti ń ròyìn fún yín tipẹ́tipẹ́ wípé gbogbo ẹnikẹ́ni tó bá ń ṣe àìsàn kan tàbí àrùn, bóyá nǹkan kan tó bá jẹ mọ́ àìsàn tàbí àrùn nínú àgọ́ ara yín, ẹ má dára yín láàmú. Ẹ lọ máa ra gbogbo àwọn egbòogi, àwọn product, herbal product tí wọ́n produce ní Ìjẹ̀bú Òde. Wọ́n ní branch ní Spain, wọ́n dẹ̀ ní branch ní United Kingdom. Tó bá ṣàkíyèsí pé nǹkan kan bẹ tó dàbí àìsàn nínú ara ẹ, Tàbí àrùn kan ń bẹ lára ẹ, bóyá ó ṣe bẹ̀rẹ̀ àbó ti pẹ́, ìwọ kan pè wọ́n níléeṣẹ́ OEA, ṣàlàyé fún wọn wípé irú àìsàn báyìí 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 ló ń ṣe ẹ́ o. Wọ́n á dẹ̀ fún ẹ lóògùn tó máa lò sí, ara ẹ̀ á sì yá lójú ẹsẹ̀. Ọ̀rọ̀ mi ò yé yín? Bó ṣe jẹ́ gangan níléeṣẹ́ OEA nìyẹn. Ara ẹ̀ á ṣe kí ni, á dẹ̀ yá lójú ẹsẹ̀. Ẹ gbọ́ ìpolówó wọn láàrin ìṣẹ́jú kan, kí n dẹ̀ fún yín ní fóònù nọ́mbà tó jẹ́ ti ọ̀gá àgbà tó ní iléeṣẹ́ yẹn. Á wà á bẹ́ sínú agbami ètò gangan finally. Ẹ kú kalẹ̀.
OEA herbs and shrub spices. OEA. Gbangba gidigba la dúró fún ìlera tó péye.
Bẹ́ẹ̀ ni o, àlàáfíà ló ṣe é ṣayé, àìsàn ò ṣe é lò gbà. OEA herbs and shrub spices ní iléeṣẹ́ tó kájú ẹ̀ nínú ká ṣe gbòógì oríṣiríṣi tó ń ṣiṣẹ́ fún jẹ̀díjẹ̀dí, kòkòrò inú ẹ̀jẹ̀, inú rírun, ẹ̀yìn dídùn, ìdákọ́lẹ̀, kọkùnrin ó ṣe ṣàkọni, kóbìnrin ó ṣe nǹkan oṣù nírọ̀rùn, fibroid, oyún ìju, stroke, rọpárọsẹ̀, hypertension, ẹ̀jẹ̀ ríru, diabetes, gonorrhea, cancer, rheumatism, typhoid fever, karama yunni àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Àwọn egbògi tó ń jáde láti iléeṣẹ́ OEA herbs and shrub spices ló kájú ẹ̀. Ìwọ náà kàn sí iléeṣẹ́ OEA herbs and shrub spices lónìí kó gbà kó jura wọn lọ. Wọ́n wà ní OEA compound, along Old Ondo Benin Express Road, ládojúkọ Bina Farm Junction, lẹ́gbẹ̀ẹ́ Ogun State College of Health Technology, Ilese Ìjẹ̀bú, Ogun State. Ẹ tún lè pè wọ́n sórí 09159579685 tàbí kẹ́ WhatsApp wọn sórí 08186536480. OEA herbs and shrub spices, ìlera rẹ ló jẹ wá lógún.
Bó ṣe jẹ́ òun náà lẹ́gbọ́n yẹn, ìlera gbogbo yẹn ló jẹ́ wọ́n lógún níléeṣẹ́ OEA. Ẹ̀yin tẹ́ ẹ bá gbọ́ nọ́mbà wọn dáadáa, ẹ gba nọ́mbà ọ̀gá àgbà, nọ́mbà tó jẹ́ pé tẹ́ ẹ bá pè gangan, ọ̀gá àgbà tó ní iléeṣẹ́ yẹn gangan ló máa gbé. Wọ́n wà ní Spain, wọ́n ní branch kan ní UK, head office wọn ló wà ní Ìjẹ̀bú Òde. Fóònù nọ́mbà yìí, tẹ́ bá ti pè é, ẹni tó ní iléeṣẹ́ gangan lè ń bá sọ̀rọ̀. Wọ́n á dẹ̀ nìkan máa DHL oògùn tẹ́ bá rà lọ́dọ̀ wọn, wọ́n á máa DHL ẹ̀ fún yín. +34 603 840 850, +34 603 840 850, +34 603 840 850. Bó ṣe jẹ́ nìyẹn. Ẹ ṣé gan ni gbogbo ẹ̀yin lólùfẹ́ wa tó ayé bọ̀bọ̀. Ẹ káàbọ̀ sórí ètò lẹ́ẹ̀kan sí.
Ẹ káàbọ̀ lẹ́ẹ̀kan sí, olóòtú àti gbogbo ojú tó ń gbọ́ wa pátápátá.
Ọ̀rọ̀ ah, máìkì yẹn lọlẹ̀, kò gbẹ́nu yín dáadáa, ẹ bẹ́ẹ̀dẹ̀ sókè díẹ̀.
Ti dà báyìí.
Ó yẹ kí àwọn ará ẹ̀ka tó yín gbọ́.
Ẹ lẹ́ẹ̀kan sí, a kí gbogbo wa pátápátá pé a kó àsìkò yìí, a tún ti dé náà nìyẹn.
Tó àwọn èèyàn fi ẹ̀sùn kàn wá o. Mo dẹ̀ sọ fún ọ pé sọ́mọ̀ pé ọ̀rọ̀ àgbà la máa ń tẹ̀lé nílé iṣẹ́ wa.
Bẹ́ẹ̀ni.
Ọ̀rọ̀ àgbà tó sọ pé lọ́ra láti gbọ́rọ̀, no, yára láti gbọ́rọ̀, ṣùgbọ́n fọ èsì.
Yára láti gbọ́rọ̀, lọ́ra láti fèsì.
Ní táwọn àgbàlagbà ń try láti sọ ni pé tí wọ́n bá sọ̀rọ̀ fún ẹ, fi làákàyè gbé kó tó dáhùn, kó má di pé wàá ti sọ̀rọ̀ tán, kó má lọ jẹ̀bi.
Because ẹyin lóhùn.
Ẹyin lòun tó bá ti bọ́ lẹ̀ báyìí, kò ṣeé kó mọ́. So nǹkan tá a fọ̀rọ̀ Wizkid ṣe nìyẹn. Láti gba ikú Mohbad, ọ̀pọ̀lọpọ̀ yẹn ló fi ẹ̀sùn kan Wizkid pé kí ló dé tí Wizkid ò sọ̀rọ̀. Mo ti wá gba àwọn voice, àwọn yẹn ti send voice messages, wọ́n ti send message gangan, àwọn yẹn ti pè mí lórí aago, wọ́n ti ń pè mí tipẹ́ pé ẹ Wizkid ò sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ ikú Mohbad, àdẹ sọ nǹkan kan. Mo ní ṣé màá wà ná Wizkid, ṣé wàá ná ni tí yóò bá sọ̀rọ̀ ibò ń lọ lẹ́nu ẹ̀? But ọ̀rọ̀ yẹn ti ń get out of hand. Àwọn yẹn ti wá ń ẹ̀sùn yẹn ti wá ń di lemọ́lemọ́. Ibi tí mo ti wá rí ọ̀rọ̀ yẹn rò òun nígbà tí Bella Shmurda tó wá ní òun ò ní bá Wizkid ṣe mọ́ o, pé òun láti unfollow ẹ̀ ní gbogbo àwọn social media handles, pé kì í ṣe ń téèyàn mọ́ tẹ̀lé, pé kí ló dé tí ọ̀rọ̀ tó tóbi bàtàbàtà bẹ́ẹ̀ yẹn fi lè máa ṣẹlẹ̀ tí Wizkid ò dẹ̀ sọ pẹ́m, kò dẹ̀ sọ, àfi bí wàá tí ò tiẹ̀ gbọ́ pé nǹkan kan ṣẹlẹ̀, pé ṣé inú ẹ̀ dùn sí nǹkan tó ṣẹlẹ̀ ní àbí báwo? Tó ayé èyí tí mo fẹ́ kí agbéyẹ̀wò nìyẹn o.
Ẹ ṣeun, olóòtú. Ó kí gbogbo ara lélẹ̀ kan sí pé a kú àsìkò yìí. Ọ̀rọ̀ tá a tún gbé wá lónìí, ọ̀rọ̀ ńlá ni, ọ̀rọ̀ Ayọ̀ Balógun tí gbogbo wa mọ̀ sí Wizkid. Ṣùgbọ́n kí n tó bọ́ sórí agbami ọ̀rọ̀ Ayọ̀ Balógun tá a mọ̀ sí Wizkid, ká má ṣe gbàgbé pé ẹ tá à ń sọ̀rọ̀ rẹ̀ yìí, gbogbo wa la mọ̀ pé tá a máa ń sọ̀rọ̀ pé kéèyàn host show ní Áfíríkà yìí, Wizkid jẹ́ kan lára wọn. Tó bá dẹ̀ host show, àgàgà ní O2 Arena ní UK, gbogbo àmọ́ pé tó bá ń sọ̀rọ̀ sell out, Wizkid jẹ́ kan lára wọn. Tó bá dẹ̀ ń ṣe show, Wizkid máa ń carry ọ̀pọ̀lọpọ̀ Nigerian artist along.
Tó bá ṣe show.
Tó bá ń ṣe show, ó wá dà pé ó máa ń promote wọn. Àmì ìgbà tó ti ṣe show, tó ti kó àwọn Naira Marley, gbogbo wọn, Tiwa Savage lọ sí show rí. Ìyẹn ni pé under promotion, ó ń promote Àwọn Nigerian artist, torí tabalẹ̀yàn lórúkọ, Ọlọ́run gbà fún Wizkid.
Kò kéré nínú ayé.
Kò kéré nínú ayé, ó lórúkọ. Tabalẹ̀ wo ọ̀rọ̀ tó ti ń ṣẹlẹ̀ bọ̀ láti oṣù díẹ̀ sẹ́yìn nípa ikú Mohbad, tani Wizkid ò sọ̀rọ̀. Ká má ṣe gbàgbé pé kì í ṣe Wizkid nìkan ni olórin nìkan ta ní Nàìjíríà o. Aláwọn Burna Boy, aláwọn bẹ́ẹ̀ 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 lọ, àní Tiwa Savage, aláwọn àgbààgbà olórin.
But Davido wá sọ̀rọ̀ ní tiẹ̀, ó dẹ̀ tó jáde níjọ́ tó ṣe Candle Night.
Ibi tí mò ń bọ̀rọ̀ mi bọ̀ náà nìyẹn, olóòtú. Tẹ bá ń sọ̀rọ̀ pé Davido jáde tó lè ṣe Candle Night, ṣé nígbà tó dọ̀rọ̀ business, ṣé bí wọ́n gbé iṣẹ́ fún Davido ní Warri, Delta State, tí ò lọ ṣiṣẹ́ yẹn, tọrọ di wàhálà láàrin wa àti former NFF president bọ àárín yẹn, mo kàn mú yẹn wá torí ọ̀rọ̀ tẹ́ sọ pé ìyẹn ni pé bóyá gbàgbọ́ ogun táwọn èèyàn sọ pé Wizkid ò jáde, ó lè ráyè ni, ó lè má ráyè. But Davido tó gbéṣẹ́ business fún tọ́lẹ̀ ti sanwó fún tí ò lọ sí show, ṣe rí i pé ìyẹn náà apá kan nìyẹn. So ọ̀rọ̀ tí mò ń bá bọ̀, àìmọye àwọn olórin jàǹkànjàǹkàn tó lọ́n gbà fún lórílẹ̀‐èdè Nàìjíríà tí ọ̀pọ̀lọpọ̀ wọn náà sọ̀rọ̀ dì sí i, ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ń bu ẹnu àtẹ́lu Wizkid. Ká má ṣe gbàgbé ọ̀rọ̀ social media ní Nàìjíríà o, pàápàá jùlọ nípa àwa ọmọ orílẹ̀-èdè Nàìjíríà. Tí Wizkid bá sọ A, ọ̀pọ̀lọpọ̀ á sọ pé Wizkid àti Naira Marley ń ṣe pọ̀. Tí Wizkid bá sọ B, ọ̀pọ̀lọpọ̀ lè sọ pé wáyé tó sọ báyìí. Ẹni tó sì dákẹ́, ó mọ̀dí tó ń ṣe dákẹ́ bọ̀ tó wá ṣe dákẹ́ tún lè wà pọ̀ sórí pé ká má ṣe gbàgbé pé ìyá Wizkid náà jọ lọ ń pè o.
Ìyẹn ìyá tó bí Ìyá Wizkid, bẹ́ẹ̀.
Ìyá tó bí Wizkid. Ìyá Wizkid jọ lọ ń pè.
Bí 2 months ago kọ́ yẹn.
Bíi 2 months ago. So kí ló gbogbo àwọn tí wọ́n ń gbẹnu àtẹ́lù pé kò jáde nípa ọ̀rọ̀ olóògbé tó kú Mohbad, ẹ̀yin mélòó ni, àwọn mélòó ni wọ́n sọ̀rọ̀ jáde pé màtí Wizkid kú pé à kó pẹ̀lẹ́ tí a tó kú, pé Ọlọ́run tẹ̀ wọ́n sáré fẹ́ rí? Àmọ́ tó náà ńlá kọjá, torí wọ́n ní iye èèyàn bí Ọlọ́run èèyàn náà ni pé lẹ́yìn Ọlọ́run tó dá yẹn, ìyá èèyàn tó ní.
Bí Ọlọ́run Ló ṣẹ́kù, bẹ́ẹ̀ ni.
Wizkid ni ó ní owó ní gbogbo nǹkan, òun náà á fẹ́ múnú yẹ dùn bọ̀, ìyá tó fẹ́ náwó lé lórí, ìyá ò sì láyé mọ́. So àwọn kankan báyìí ló yẹ ká máa rò pé Wizkid Mohbad kú, kò tiẹ̀ jáde, kò sọ̀rọ̀. Òun náà láwọn kan tó náà ń wò, àbó náà láwọn kan tó náà ń pass through nípa ìyá tó kú, torí ọ̀rọ̀ Wizkid náà dẹ̀ ní kátà ayọ̀ tìyà tó ti àkú kúrò, àbó tí a ṣe àwọn kankan lọ́wọ́.
tó ń pass through
Ẹni tó bá mọ Wizkid láti bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ ilé ayé ẹ̀, kì í ṣe tí ó dédé máa ń jáde tó máa ń sọ̀rọ̀ síta.
Ẹ ok, ó bí pé kò sábà sọ̀rọ̀ tẹ́lẹ̀ náà.
Kì í tiẹ̀ sọ̀rọ̀ gbogbo ọ̀rọ̀ Wizkid àfi tó wá lọ studio lọ kọrin, bóyá tó máa ń tijú ni o.
Àbí?
Kí lẹ sọ?
Pé ọjọ́ ẹni tó gentle àbí bóyá ó máa ń tijú àbí.
Kì í ṣe tó ń tijú bọ̀, kò sínú ẹni tó máa ń sọ̀rọ̀. Ẹ mọ̀ Davido ni ó lè jáde social media lọ́la kó sọ̀rọ̀, kó sọ ilé, kó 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 káwọn èèyàn jọ.
sọ̀rọ̀, ó lè bọ́ síwájú ta kó bẹ́ẹ̀ wù kó máa sọ̀rọ̀, kó máa ṣàwádà. Ṣe é pé ìdílé tiwọn náà.
Bẹ́ẹ̀ ni.
Wọ́n máa ń.
Nígbà táwọn Yorùbá sọ, wọ́n sọ pé Davido ẹ kò láhùn, Wizkid láhùn. Èmi ò bá wọn gbé pọ̀, òun kálukú ó mọ̀ bó ṣe ń ṣe tiẹ̀, bóyá ti tiẹ̀ ohun iṣẹ́ àṣehàn bọ́. Ibi ọ̀rọ̀ tí mò ń bá bọ̀ ni pé ẹni tó bá mọ Wizkid láti ẹ̀ tó fi mú Wizkid lórí pé àìmọye àwọn artist tó yẹ pé tọ́rọ̀ bá dọ́rọ̀ ọjà tó máa ń bá Wizkid jà, Wizkid ò kì í sọ̀rọ̀. Ó mú artist kan ní Ghana ń gbà yẹn, Shatta Wale, kò sí ọ̀rọ̀ tí ò sọ sọ sí Wizkid. Ó ní Wizkid ò mórin kọ, ó ní kò mọ̀ gbá ṣe, tó ń bá rí Wizkid ní Ghana gan ẹ yóò fàjà, yóò ṣe gbá kó ṣàwo. Wizkid ò sọ nǹkan kan. Bí gbogbo àwọn ṣe ń sọ̀rọ̀ tó, gbogbo àwọn ọmọ Ghana tó support Shatta Wale, kò sọ nǹkan kan. Ìjọ tí Wizkid wá sí Ghana fún show, tẹ́ interview ẹ̀ ní airport nípa ọ̀rọ̀ jà yẹn, kò sọ̀rọ̀ jà yẹn o. Ó ní pé òun love àwọn Ghana because wọ́n follow orin òun, wọ́n dẹ̀ ń gbádùn orin òun, ó dẹ̀ kú òun bẹ́ẹ̀. So kẹ́ ẹ wo àwọn ibi tí ọ̀rọ̀ Wizkid ti wá pé tó máa ń sọ̀rọ̀, tá bá wo orílẹ̀-èdè Nàìjíríà náà, kó tiẹ̀ dórí pé ọ̀rọ̀ Mohbad, ọ̀ṣọ́rọ̀ Mohbad ṣẹlẹ̀, ààrẹ dédé rí lórí social media pé Wizkid sọ báyìí àbí Wizkid ṣe báyìí. Gbogbo ọ̀rọ̀ tẹ́ mọ̀ nípa Wizkid ni pé ó sell out show, ó sell out O2 Arena, ó lọ ṣe show nbì kan.
Ó shut down.
Ó shut down O2. Àwọn kan tá a máa gbọ́ pa Wizkid nìyẹn. Èmi rí Wizkid bẹ́ẹ̀ pé businessman ni, business lòun face. Kì í ṣe kákan jókòó kákáwọn èèyàn ká máa pariwo, business ló face. So báwọn ṣe ń gbọ́rọ̀ Wizkid yàtọ̀ bẹ́ẹ̀ pé ẹ kò mọ tó ń ṣe àbí ó mọ tó ń ṣe. Kí wọ́n padà sórí ìbéèrè tẹ̀bí nípa Bella Shmurda.
Torí Torí wọ́n ní Bella Shmurda yẹn mọ̀ closeness ẹ̀ pẹ̀lú ẹ mọ̀ Bella Shmurda ni tó jẹ́ kó dùn ún ṣe pé Bella Shmurda gangan ó cancel Canada show ẹ̀ kan nítorí ikú ọ̀rẹ́ ẹ̀.
Bella Shmurda. Canada show ẹ̀.
Ṣé ẹ̀dẹ̀gbẹ́ tí wàá fi lè cancel show, òun ló mọ iye tó ti gbà, òun ló dẹ̀ mọ nǹkan tí kinní yẹn máa bí fún òun.
Ẹ ṣeun, olóòtú.
So mo fẹ́ ká wo àárín yẹn dáadáa.
Tá a bá wo Bella Shmurda, òun àtàwọn Mohbad, irọ́ kan náà ni wọ́n. Tá a bá wo Bella Shmurda àti Wizkid, wọ́n jọ jólórin takasúfe ní hip hop, wọ́n ń ṣe irọ́ kan náà o. Yorùbá máa ń sọ pé igi mú jìnnà sórí igi mú. Bella Shmurda àti Wizkid, ó jìnnà sórí. So tí ó bá sọ pé òun ò follow Wizkid, kí ẹ pé mo ń support Wizkid o àbí mo ń support o, ìwọ tó follow Wizkid, kò Wizkid o kò rí ẹ pé ò follow òun o. Tó bá dẹ̀ fẹ́ bá Wizkid jà, kì í ṣe pé kò unfollow Wizkid wọn á ṣe bàjà. Tẹ́ bá jọ jó lórin, ó lè pè sákìyèsí.
Àlàyé ṣe rí nǹkan bàbá tí
Ṣé rí bó ṣe ń ṣẹlẹ̀ báyìí, this and that, wọ́n wá gbọ́ nǹkan tó náà máa sọ. Unfollow tó unfollow ẹ̀, ìyẹn ní gbégbá yẹn láwa jáde táwọn lòun fẹ́ support Mohbad. Gbogbo ẹ̀yin olórin tó tẹ̀ ẹ̀dẹ̀ jáde ńgbà yẹn, tó lórin bíi mẹ́ta, mẹ́rin, márùn gan bá jáde, ẹ ti cover àwọn olórin tó jáde, ẹ ti fìfẹ́ hàn pé àwọn olórin Nàìjíríà jáde ni. Bella Shmurda àti Mohbad, ẹjọ́ lẹ́pọ̀, ọ̀rẹ́ nìyí dó gbogbo ẹjọ́ wà ní industry ni, ṣùgbọ́n closeness Bella Shmurda àti Mohbad kò dàbí ti Wizkid. Bọ́ àwọn èèyàn wá ń gbé ọ̀rọ̀ bẹ́ẹ̀ pé wọ́n sọ pé Naira Marley ó close mọ́ Wizkid.
Mohbad Bá ṣe tí mò ń lọ gangan nìyẹn.
Wọ́n ní Naira Marley close mọ́ Wizkid. Ẹ̀rẹ̀ ẹgbẹ́ wà tí Wizkid ṣe show ní O2 Arena tó shut down show, ó invite Naira Marley sí show ẹ̀. Kì í lè ṣe Naira Marley nìkan ló invite, ó invite many many artists síbẹ̀. Ṣùgbọ́n ibi tí wọ́n ń gbọ́rọ̀ lọ ni pé Naira Marley close mọ́ Wizkid, pé Naira Marley ó ń support Wizkid, Wizkid ń support Naira Marley nípa issue tó ṣẹlẹ̀.
Torí nǹkan wò ni pé àṣẹ ẹjọ́ máa ń ṣe irú ẹ̀ ni.
Kò dẹ̀ sí nǹkan
lásìkò tí àwọn èèyàn kọ́kọ́ ń bú Naira Marley pé òun ló pa, òun ló pa o.
Kò sínú record Wizkid rí pé ó mú lẹ́sí ẹni tó sign record label ẹ̀ àbí ó ṣe gbá àbúṣà o, àgbọ̀rínú.
Inú mi dùn pé ẹ sọ̀rọ̀ yẹn. Wọ́n ní bígbà tí Wizkid ṣó ń support Naira Marley.
Naira Marley.
Ṣé ìgbé tá a bá sọ̀rọ̀ àwọn tó jẹ́ irọ́, wọ́n dà pé bíi Wizkid àti Naira Marley, àwọn sì wọ́n sì sùn, àwọn yẹn lójó wà ní contemporary. Wọ́n wá rò pé ṣé òun support Naira Marley ni ò jẹ́ kó sọ̀rọ̀ ni.
Torí bíi 3 months ago, wọ́n ṣorin jáde, àwọn bíi mẹ́rin wọ́n ṣorin jáde, Wizkid wà ń bẹ̀, Naira Marley wà ń bẹ̀. So gbogbo àwọn fi ń attack Bẹ́ẹ̀ pé Wizkid ń support Naira Marley torí pé wọ́n jọ lẹ̀pọ̀ ni.
Tí wọ́n ṣorin jáde.
That is why tí ò ṣe jáde wá fún Candle Night tí wọ́n ṣe fún Mohbad. Ó dẹ̀ lè má rí bẹ́ẹ̀, òun kálukú ló ní ìdí tí ò fi jáde. Mo ṣe sọ pé Bella Shmurda ò bá ti pè é àbí kó bá sọ̀rọ̀ bó ṣe mọ́ nígbà wọn pé Báwo ni ẹ̀yọ́ wá ṣe báyìí sí o, ẹ̀yin táwọn wò lẹ́yìn bíi leader nu orin ọmọ tó kù yìí, young talented artist ni tó náà ń jáde bọ̀.
Contact. Adẹ̀rí pé ẹ̀sán nǹkan kan.
Ẹ sọ ọkẹ ẹ ṣó lọ, á wá sọ tiẹ̀ pé báyìí ló ṣẹlẹ̀, báyìí kọ́ ló ṣẹlẹ̀ o. Ṣùgbọ́n ibi tí àwọn èèyàn gbọ́rọ̀ lọ nísìn, ọ̀pọ̀lọpọ̀ support Bella Shmurda pé àwọn láìka tó ṣe Wizkid ò ṣe dáadáa, ẹ kò sọ ọkàn, kò ṣe anything, bó ṣe unfollow ẹ̀ ló dáa, bó ṣe unfollow ẹ̀kọ́ ló máa jẹ́ kí Wizkid wá jáde pé ó dáa o, mo ti fẹ́ support ẹ̀ ni. Mo sọ lẹ́ẹ̀kan, ká má gbàgbé, mo sọ pé Wizkid kì í ṣe tó ń dédé sọ̀rọ̀ pé ẹ báyìí ṣẹlẹ̀, báyìí ṣẹlẹ̀. Ká má jò yà wá lẹ́nu pé títí tí wọ́n fi sin Mohbad àbí tọ́jú òfin tán lẹ̀, Wizkid ó lè mọ̀ sọ nǹkan kan.
Bẹ̀tẹ̀ ojú wo lẹ fi wo bí o ṣe sọ̀rọ̀ ara yẹn? Ṣé ẹ rí pé bóyá kò dáa tó lóòótọ́ pé bó tiẹ̀ jẹ́ kó post fọ́tò pé "Rest in peace my kìnìkan so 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 so"?
Bẹ́ẹ̀ ṣe bí pé kìbí ètò ẹbí mi, ibi tí bá sọ̀rọ̀ sí, àwọn kan sọ pé mo support ele, mi support ele, bọ́ ìbéèrè tẹ́ bí mi, Ojú tí mo fi rí náà máa tó wá padà sí wípé káwọn gbàgbé pé ìyá tiẹ̀ náà kò pẹ́ tó jọ́ lọ ń pè.
Pé ojú tẹ̀yìn fi rí.
Àwọn kẹlẹ́ máa sọ pé àṣebí ìyá ẹni eléyìí tó wájú ọmọ kékeré ńkọ́, ìyá ẹni nìyá ẹni, kí ìyá ẹni pé kí ìyá ẹni pé 100 years.
Bí ìgbà tí wọ́n yọ nǹkan kan lára èèyàn Bẹ́ẹ̀ ni.
Àní gbàdúrà kí ìyá wa lọ.
Kódà kò jẹ́ 200.
Gbogbo àti àwọn pé 100 years, 110, tẹ́ máa ń gbé òkú sínú sàárè, ẹkún ni wọ́n máa sun. Ṣé ìyá Pasuma ò dàgbà ni? Ìyá Pasuma dàgbà.
Àmọ́ síbẹ̀síbẹ̀.
Ṣùgbọ́n síbẹ̀síbẹ̀, ìjọ tó wọ́n sin mọ̀mọ́ Paso bara jẹ́, torí kò sẹ́ni tí ó gbàdúrà kí ìyàwó ń lọ nísìn. So àmọ́rú mood tí Wizkid wà, àdẹ̀gbẹ́ pé látìgbà tí ìyá rẹ̀ ti kú pé Wizkid lọ sí show àbó lọ perform show. Ara nǹkan tó yẹ ká máa wò mọ́ náà nìyẹn pé à ó náà, ẹ jẹ́ ká wò pé ó náà ní nǹkan tó ń face, ìyá ẹ̀ kú ni.
Bí àwọn kan tó náà ń pass through nìyẹn. Ó ní mo yẹ sọ nínú àwọn gbà tí à ń ṣe ètò kan gbà táwọn kan ń bú Davido pé ó ń ṣe ṣáárí mi, ó fún bàbá olóògbé ní 2 million láàkọ́ Ó tó fún 5 million pé ṣé ó ń ṣepò lówó lọ́wọ́ ni.
2 million gbà yẹn.
Àwọn kan tó ń sọ wípé ó ń fowó bribe bàbá Mohbad pé wọ́n bá sọ tó ṣẹlẹ̀.
Pé kí la fẹ́ ṣe ọ̀rọ̀ ní àìṣe wá di pé gbogbo èèyàn
Èmi dẹ̀ sọ opinion tèmi pé ká má ṣe gbàgbé pé iná ọmọ ti jó Davido náà rí o. Gbogbo ẹ̀ tẹ́ ń gbọ́ wa, iná ọmọ ò ní jó gbogbo wa.
Mo rántí. Ẹ sọ bẹ́ẹ̀. Àmín, àmín, mo rí pé ẹ sọ bẹ́ẹ̀ jọ yẹn
Torí ẹ tí iná ọmọ bá jó ní ó mọ̀ bó ṣe rí lára. Mo ní iná ọmọ ti jó Davido náà rí. Ohun tí iná ọmọ dẹ̀ jó rí, ó mọ standard tó wáyé pé olówó lòun, bàbá àwọn olówó ni, family àwọn olówó làwọn bọ́. Iná ọmọ tó jó ń gbà yẹn gan, ó kàn án. Torí nǹkan tó ṣe kì í ṣe tó wó lè rà padà, owó ò lè jọ ọmọ padà, kálọ́ ò lè jọ ọmọ padà ni wọ́n ti kó lẹ̀ pé ó yá ikú, ó yá gbalẹ̀ ìmọ̀ lọ kọ́ ọmọ dìde.
Pé irú ọmọ tí wọ́n yẹn.
So ó náà wé pé à in tó ṣe òun, iná ọmọ tó jó náà ló jó bàbá yìí. Ó dẹ̀ mọ́rùkọ tó ń pass through, bóyá nǹkan tó fi wé pé ọgbẹ́ ọkàn lásán tẹ́lẹ̀ tó ń sọ pé bàbá Mohbad ò tiẹ̀ sọ̀rọ̀ látijọ́ ẹ̀ bọ́ ẹ ipò support Naira Marley, bóyá tó náà wò nìyẹn pé ah, bàbá tó struggle lórí ọmọ yìí tí bàbá kò tí ì jẹun ọmọ kọ̀díṣẹ́ tí bàbá gádẹ́wà gan kò sí ṣe ń gbẹ́ kò sówó lọ́wọ́ bàbá ní help tó help pé kó ń fún bàbá ní nǹkan tó ń fún bàbá, ṣùgbọ́n ọ̀tọ̀ ọ̀tọ̀ níbi tá a tá mẹ́ lọ pé òun ṣe ṣe àrèmí, òun fún bàbá 2 million, fún ní 5 million.
Ọgbẹ́ ọkàn lásán.
So apá abẹ́yẹn nìyẹn. So nípa ọ̀rọ̀ Bella Shmurda tẹ̀ sọ yìí, bó ṣe unfollow ẹ̀, èmi ò fi ti taratara gbà pé kò yẹ kó unfollow Wizkid.
Ó yẹ kó bá a sọ̀rọ̀ wọ́n.
Ó yẹ kó bá a sọ̀rọ̀ náà wọ̀ ni, torí wọ́n ṣàtijọ́ wà lórí stage, wọ́n ti jọ kọrin, wọ́n ti jọ ṣe show lórí stage, so ó yẹ kó bá a sọ̀rọ̀ ni.
Bella Shmurda ti perform ní show Wizkid dáadáa.
Perform Wizkid náà rí bẹ́ẹ̀ ni. So ó yẹ kẹjọ sọ̀rọ̀ ẹ pé ah, chairman o, àgbúrò yín o, bó ṣe yẹ kó ṣẹlẹ̀, bó ṣe yẹ kó ṣẹlẹ̀, bó ṣe yẹ kó ṣẹlẹ̀ ni. So àwọn follow ara wa, fans kò mọ, àwọn fans kò mọ tẹ̀lé Bella Shmurda pé ah, you have done well, Wizkid ò try. Àwọn kan náà dẹ̀ wà lẹ́yìn Wizkid pé ah, ìyá tiẹ̀ náà kú. So òun náà in tó ń ṣe òun náà. Meanwhile, Wizkid ẹ̀ máa ń sá fọ́rọ̀ social media, ó máa ń sá fún social media.
Òun náà mọ̀ nípa social media.
Bẹ́ẹ̀ni, ó mọ̀ nípa social media.
Tọ́lẹ̀ tó mọ̀ nípa social media ló máa ń sá fún social media.
Ó máa ń sá fún social media.
A rí pé tó bá pariwo pariwo, kò ní dá wọn lóhùn.
A rẹ̀ rí pé yìí tó ti ṣẹlẹ̀ sí Mohbad yẹn á ti jẹ́ kí ọ̀pọ̀lọpọ̀ artist kan ti ní nǹkan míì lọ́kàn láti máa ṣọ́ra wọn nípa ọ̀rọ̀ sísọ nípa ok àwọn kan ṣẹlẹ̀ bóyá bí ọjọ́ 2 àbí 3 sí, kò lè tí tó ọjọ́ 2 nípa Kiss Daniel. Ẹ òbí bá ṣe ṣe ẹnìkan dànù lórí stage. Program àná nìyẹn, ibi tí Kiss Daniel ti lọ perform, Nàìjíríà ló ti ṣẹlẹ̀, mi wá ilẹ̀ Yorùbá ló ti ṣẹlẹ̀.
Ṣé bánsà ẹ̀ wo ṣé o ṣe tó tóbi gidigba báyìí?
Bánsà ẹ̀ tó tóbi gidigba, torí nínú ọ̀rọ̀ àwọn táwọn kan sọ lábẹ́lẹ́ pé à
Ok, ó ti ẹnìkan dànù.
Kò tiẹ̀ tí Wizkid Kiss Daniel ń perform lórí stage. Ọ̀dọ́ ewu tó ń perform, bọ́ọ̀ wá bọ́ sórí stage, ó wá ń jó, bánsà wá ń guide artist fún, ó wá ń sọ wọ́n mẹ́ pé kó sọ̀kalẹ̀, bọ̀bọ́ yẹn ṣáà ń sáré lórí stage, bí yẹn ṣe gbé tó kàn jù dànù nìyẹn kó lórí stage. So ara àwọn tó wá dẹ̀ follow social media, nǹkan táwọn yẹn sọ ni pé ihun tó ṣẹlẹ̀ sí Mohbad, ó ti ń jẹ́ kí Kiss Daniel náà kó náà máa ṣọ́ra ẹ̀. Ṣe ti rí báyìí?
Wọn mọrú ẹni tó gorí stage wá bá.
Ẹni tó gorí stage wá bá, wọn dẹ̀ mọ́ next person tó kú, bó tẹ̀ jẹ́ pé àwọn èèyàn ń bú báńsà yẹn pé kò yẹ kó ṣe báyẹn, ṣé kó wá filẹ̀ tó ní pé ó ń gba salary láti ṣọ́ ṣọ́ àdìgbà tó wá tó de yín mọ́.
Ṣé kó wá filẹ̀ kó di eyín mọ́ ni? Àbí náà ó Kiss Daniel lè fèsì ẹ tó ń sáré kiri, iṣẹ́ ti báńsà nìyẹn.
Àdẹ̀mọ́. Bẹ́ẹ̀ni. Kiss Daniel tiẹ̀ ń jó lọ́wọ́ ní bí ẹ̀ ṣe dúró ṣe bóyá dórí stage, Kiss Daniel dúró. Ó dúró, ó wá ohun tó fẹ́ ṣẹlẹ̀.
Ó ti mọ̀ pé the next action ni pé báńsà wà ń bẹ̀.
Pé Ó wà ń bẹ̀. So tí irú bá ṣe bá dúró tí nǹkan máa lọ ṣe ẹ tó orí stage, ẹ mọ̀ bí ó mú weapon dání.
Àbí.
Àbòfẹ́ attack ẹ̀.
So Kiss Daniel wá dúró.
Bẹ́ẹ̀ ni, Kiss Daniel wá dúró. Báṣà wọn sọ fún ilé pé à kó lórí stage, kó lórí stage.
Ó tún kọ́kọ́ sọ fún pé
ìní máa tọ́jú ẹ̀ pé ó ṣe báyìí, ìyẹn wá ń sá kiri lórí stage 13 perform, bó ṣe gbé tó yàn dànù bí áyán nìyẹn. So nǹkan tó ṣẹlẹ̀ sí Mohbad, ó ti jẹ́ kọ́pọ̀lọpọ̀ artist kan ní different mind.
Oníkálukú àárí
Ó ti jẹ́ kán ní different mind. Ọ̀rọ̀ Mohbad tá a rẹ̀ ń sọ yìí, Mohbad, mi ò mọ bí mo ṣe fẹ́ ka iye tó ti ń ṣẹlẹ̀ lẹ́nu ọjọ́ mẹ́ta ń pọ̀ ọ̀rọ̀ ẹ̀, bí àmọ́ bá ṣe fẹ́ ka ọ̀rọ̀ ẹ̀ mọ́. Kò yẹ ká tiẹ̀ bu ẹni pé ẹnìkan ò wá síbi Kánú náà, ẹnìkan ṣe kíní kan. Ó yẹ ká rí Mohbad bẹ́ẹ̀ pé ó dá yàtọ̀ láàrin àwọn olórin, ọmọ ológo kan ni. Torí ẹ tó ti kú látijọ́ ẹ̀ tẹ́lẹ̀ ṣe ń pín orin ẹ̀ ní ṣẹ́jú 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 ṣẹ́jú.
Ó sì tún gbà yìí.
Orin ẹ̀ dẹ̀ sì tún gba yìí lọ. Ó tẹ̀lé àwọn orin ẹ̀kọ́ tó yẹ pé tẹ́ ẹ bá gbọ́ báyìí, ẹ ti mọ̀ pé Ó ti kú, ó kàn wá sọ fún, ó kàn wá fa rẹ̀ hàn nísìsiyìí pé a ṣé tí má tẹ̀ ti kú ti pẹ́, kò tẹ̀sẹ̀ tó tẹ̀ mí pé mo ti kú ni. Ó wá fa rẹ̀ gẹ́gẹ́ pé òun ti kú, torí tí ẹ máa gbọ́ orin tó kọ.
Ó ti kú tipẹ́.
Tí ẹ bá gbọ́ orin tó kọ, tẹ́tù orin ẹ̀ Ronaldo ni, tó sọ pé òun tóun bá ń gbá bọ̀, òun ó bench Messi, òun lè bench Ronaldo, ipe kíní kan máa ṣẹlẹ̀ kí abẹ́rẹ́ tó lọ.
Abẹ́rẹ́ máa lọ kọ́nà kò tó di.
Ó ní abẹ́rẹ́ máa lọ kọ́nà kò tó di pé ó dojú àlá káwọn tó ríra.
ó lódojú àlá káwọn
Ta ló ń bá wípé ó dojú àlá káwọn tó ríra wa?
Ó ti parí ọ̀rọ̀.
Olóòtú, tẹ́ bá wo ibẹ̀ yẹn lásán, ibẹ̀ láti wí pé À sẹ́ni yìí sóòótọ́ lẹ́nìkan ló pa ni.
Olódojú àlá. Ah, èrò kí màmá mi o.
Yóò máa tètè wálé. Ẹ jẹ́ wo orin yìí.
Àtọ̀pọ̀lọpọ̀ orin bẹ́ẹ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀
Ó wá dẹ̀ pé bóyá àwọ̀ ọ̀dọ́ nìkan là kàn ń gbọ́, táwọn àgbààgbà, àwọn tó jẹ́ bàbá bàbá àwọn bàbá tó máa jókòó gbọ́ ìtumọ̀ rẹ̀ yìí, àtàwọn tó bá lajú tó wọjọ́ àwọn bàbá wọ́n mọ̀ ìtumọ̀ pé ọmọ yìí ó yẹ ká lọ wo pàṣẹ dáadáa. So tí Bella Shmurda bá sọ pé Wizkid ò sọ̀rọ̀ kí ni ẹni tí ẹ̀ ń jáde lórí yìí, ó ti lọ, ó ti lọ náà, ṣùgbọ́n ọwọ́ tó lọ yìí, ikú ẹ̀ yàtọ̀ sí pé èèyàn kan ń kú. Àìmọye àwọn tó ti kú before Mohbad, àìmọye àwọn tó ti kú lẹ́yìn Mohbad. Tẹ̀tẹ̀ ti gbàgbé pé pé ẹ̀ tó kù ti kú, ṣùgbọ́n ọ̀rọ̀ Mohbad ó dá yàtọ̀ nu pé èèyàn kan ń kú lásán. Ẹnìkan tó lọ́n fẹ́ lò ní bọ́, Ọlọ́run gan ti lò àtẹlẹsẹ́ pé tọ́lọ́run fẹ́ lò, Ọlọ́run ti lò, torí tọ́lọ́run ò bá lò, kò ní máa kọ àwọn orin tó ń kọ pé èrò kí màmá mi máa tètè wálé, pé ó dojú àlà ká tó ríra wa.
Abẹ́rẹ́ máa lọ kọ́nà òkun tó dí.
Tẹ bá dẹ̀ wo ohun tó fi kọ́, kò kọ́ lóhun pé kí ó kọ́ lóhun bẹ́ẹ̀ pé ó ti mẹ́pẹ́ nǹkan kan yí pé ó ti báyìí ni. So gbogbo àwọn kan tá à ń sọ nìyẹn. So Bella Shmurda ní tó ń ṣe, ìfẹ́ ló ń fi ṣe, ìfẹ́ ni, ìfẹ́ tó ní sí olóògbé tó kú nìkan tó ń ṣe. Wizkid náà dẹ̀ ni tó bá dẹ̀ jẹ́ pé ní tí Wizkid náà bóyá ó ní nǹkan tí òun náà fi lè bá wọn support kó ṣe Kano night, kó náà gbìyànjú kó náà jáde, torí pé kó tó ní worldwide fans, Nàìjíríà ní fans ti kọ́kọ́ bẹ̀rẹ̀.
Kólúwẹ̀ tó lọ sí world.
So ó wáyé kó wá rántí ilé padà nígbà tó ti di pé àwọn fans ń sọ pé Wizkid ò sọ̀rọ̀. Àwọn fans wá dẹ̀ ń sọ pé Wizkid ò sọ̀rọ̀, á jẹ́ pé ìjàfẹ́ làwọn náà ń jẹ́ pé ah, Wizkid ṣe bọ́ ọmọ Nàìjíríà ni ẹ́, Yorùbá náà nìwọ náà, ó yẹ kó náà sọ̀rọ̀.
Pé ìkan lára àwọn tó jọmọ lẹ́yìn ẹ̀ náà dẹ̀ because ẹ sọ̀rọ̀ kan lẹ́ẹ̀kan pé gimú jìnnà sórí.
Ọmọlẹ́yìn ẹ̀ ni wọ́n,
Bẹ́tẹ̀ ẹ̀yìn yẹn wa, wọ́n ní tọ́rọ̀ bá kọjú sẹ́nìkan, lọ́dọ̀ tẹlòmíì ọ̀tọ̀ lójú tó máa fi rí. Ọ̀pọ̀lọpọ̀ yẹn bínú sí Wizkid lóòótọ́, bẹ̀tẹ̀ ọ̀rọ̀ kan bẹ́ẹ̀ náà, ọ̀rọ̀ tí ayébọ̀bọ̀ sọ sí pé ẹni tí kò bá sọ̀rọ̀ àmọ́ tó wà nù ẹ̀.
Àmọ́ tó wà nù ẹ̀.
Àdèmọ̀ kan tí onítọ̀hún náà là kọjá.
Tabadẹ follow Wizkid láti bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ ilé ayé pé Wizkid tí gbogbo wa mọ̀, àìdédé rí pé ó ń sọ̀rọ̀ lórí social media.
Another thing ẹ tó sọ yẹn.
Àìdédé rí pé ó jẹ́ lórí social media, ó sọ̀rọ̀, ẹ̀ ní dédé rí pé ó ń sọ̀rọ̀.
Tó ẹ̀yin yẹn, mo lérò pé ẹ gbọ́. Tó bá wá ní nǹkan míì tẹ́yìn náà tó wá rò lórí ọ̀rọ̀ tí Wizkid yẹn, ẹ lè bá mi sọ̀rọ̀ lórí aago, ẹ lè pè mí lórí nọ́mbà bẹ́ẹ̀ ṣe máa ń pè mí lẹ́yìn tó wáyé pé tó ní nǹkan míì tó yàtọ̀. But ẹ rántí pé bẹ́ẹ̀ bá pè wá, tẹ́ bá ń bá wa sọ̀rọ̀, ọ̀rọ̀ tẹ́ bá bá èmi nìkan sọ kò ń ṣe tó wúlò fún mi o, bí ó ṣe pé ẹ fẹ́ káwọn èèyàn ò gbọ́n tẹ́ ẹ fẹ́ sọ ni. Ẹ lè má dárúkọ yín àti ibi tẹ́ ti ń sọ̀rọ̀, but message tẹ́ fẹ́ pass fáwọn èèyàn, ó di dandan kẹ́ ẹ jẹ́ kán gbọ́. Wọ́n á lè mọ̀ pé ẹnìkan ti fún wa nírú idea báyìí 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 o. Tó àwọn ọlọ́pàá ṣì wà lẹ́nu iṣẹ́ tiwọn.
Ká tó gbàgbé, ká máa kí wọn kú iṣẹ́ náà ni. Wọ́n ní yìnyín kẹ́ni ó ṣe mí.
Kẹ́ni lè ṣe míì.
Torí ọwọ́ táwọn ọlọ́pàá tiẹ̀ ń gbé, kò sẹ́ni tó ti expect pé wọ́n lè gbé ọwọ́ báyẹn. Ibi tó tẹ̀ tí bá dé yìí, torí ọ̀pọ̀lọpọ̀ tiẹ̀ ti sọ pé ẹ wo Alhaji Quadri, ọ̀rọ̀ yìí ẹja fún yín lọ́sẹ̀ 2, wọ́n dojú ẹ̀rú ni. Wọ́n gbàgbé àwọn tó jẹ́ pé ìjọba náà ń bá ṣiṣẹ́, ṣùgbọ́n iṣẹ́ táwọn ọlọ́pàá ń ṣe, ká gbóríyìn fún wọn, ká kí wọn kúṣẹ́, torí iṣẹ́ takuntakun náà ń ṣe nípa ọ̀rọ̀ ikú Mohbad níbi tá ń bá a lọ. Àdèmọ́ pé lágbọ́rọ̀ Ọlọ́run, òtítọ́ farahàn, nítorí pé òkú òsùn lọ́rùn. Àyè máa ń sọ pé ẹ kókù mọ́ sùn lọ́rùn o, èyàn tí ẹ gbọ́dọ̀ rán òkú Mohbad létí pé kó mọ́ sùn. Eléyìí ò tí ì sùn o.
Kò tiẹ̀ sùn rárá.
Eléyìí ò sùn o, eléyìí kan ó ń travel kiri ní olóòtú so.
Ẹ̀mí ẹ̀ ó travel káàkiri around the world.
ó ń travel kiri ní àrídájú wáyé pé.
Tó àwọn fans ẹ̀ka tó lè fún ọmọ nǹkan tó kú lórí ètò, gbogbo àwọn tó sì torí inú bí àwọn èèyàn gan bíi kọjá pé ìdájọ́ yẹn ti bọ́ ta báyìí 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 báyìí.
Bá a ṣe
Result dẹ̀ rí, àwọn ọlọ́pàá làwọn sì tún ń retí result yẹn, kò tí ì tó táì.
Bá a kó ṣe ń sọ náà làwọn máa sọ pé Ẹ wọ́n ní ẹ̀yìn onísùúrù lọ́lọ́run wà. Ìpè sùúrù tá a ti ní láti gbà tí wọ́n ti kéde ikú Mohbad pò jáde láyé, sùúrù yẹn náà láàmú ni bọ̀. Sùúrù tá a bá fẹ́ nìyẹn, ẹ má jà ní sùúrù negative minded pé Nàìjíríà òkùnkùn dá ṣé bí Nàìjíríà ni. Tá a bá ti gbèrú nǹkan báyẹn sọ́kàn, tí result bá jáde, ó favour side wa o, kò favour side wa o, a ti fi sí mind wa already pé àwọn ọlọ́pàá ò ní ṣiṣẹ́ wọn. So ká fi wọ́n lẹ̀kan ṣiṣẹ́ wọn lágbọ́rọ̀ lọ, ó tó farahàn torí result tó ti jáde gan, àwa gan ti ń rí níbi tí bí ń fìsì, níbi tí tó ń fìsì, òun kálukú ti ń jáde tó ń sọ tiẹ̀. So gbogbo ẹ̀ náà la máa fojú ara wa rí, gbogbo ẹ̀ la máa fi ti ara gbọ́ lágbọ́rọ̀ lọ, òótọ́ ó Bẹ́ẹ̀ ni.
Òtítọ́ ó farahàn. Tó ẹ̀yin yẹn wa, á jẹ́ pé ká máa fi yẹn sọ pé apá abẹ́ láti máa dá dúró fún now. Ẹ tún retí wa nínú next program, torí pé àwọn ìròyìn mìíràn ṣì wà ńlẹ̀, àwọn ọ̀rọ̀ mìíràn ṣì wà ńlẹ̀ tí pé a lè kó gbogbo ẹ̀ wá lẹ́ẹ̀kan náà, torí pé a kì í fẹ́ gbà yín lásìkò jù. Tẹ́ bá ti gbọ́ ilé ìtàn, àfẹ́kẹ́ sinmi díẹ̀ ká tó tó mú ìmí wá fún yín. Tó ẹ má gbàgbé pé a sọ̀rọ̀ iléeṣẹ́ Sell Property fún yín, fẹ́yìn tó bá jẹ́ pé bóyá ẹ fẹ́ ra property, bóyá ní Nàìjíríà àbí ní Ghana. Àdírẹ́sì wọn rèé. Ìpolówó wọn ni màá play fún yín síta bá ti parí ètò yìí, but àdírẹ́sì wọn ní Nàìjíríà, wọ́n wà ní number 207, second floor, Oshope Plaza ní Allen Avenue níkẹjà. Tẹlifóònù nọ́mbà tẹ́ lè pè wọ́n sí òun ní 09034534767, 09034534767. Ṣùgbọ́n ní Ghana bíbáyìí, wọ́n wà ní Street 1, Highway Junction, Botwe, Accra ní Ghana. Nọ́mbà ti Ghana òun ní +233 548 209 009, +233 548 209 009. Tó ẹ ṣe gan ni ayé ẹ dágbére kó tó ní pé a fi ìpolówó iléeṣẹ́ Sell Property dágbére.
Ẹ kí n tó máa dágbére, mo ní ìmọ̀ràn kékeré kan fún táyè bá gbà mí fáwọn àwọn òbí wa pátápátá, tí olótùú bá fàyè gbà mí.
Ó yá.
Ẹ ìmọ̀ràn kékeré tèmi ní fún àwọn òbí wa, lóòótọ́ òbí làwa náà, ṣùgbọ́n àwa náà tún lóbìí wájú. Gbogbo òbí wa pátápátá, pàápàá jùlọ àwọn ìyá wa, ká fi ti ọ̀rọ̀ Mohbad yìí ká fi kọ́gbọ́n, torí pé a sì ní ọ̀pọ̀lọpọ̀ ìyá Mohbad lórí ilẹ̀ èpẹ̀.
Ká fi ti ìyá Mohbad kọ́gbọ́n.
Ká fi ọ̀rọ̀ Mohbad ká fi kọ́gbọ́n.
ọ̀rọ̀ ti Mohbad.
Ká fi kọ́gbọ́n.
Pé kí àwọn ìyá àti àwọn bàbá, àwọn òbí generally.
bẹ́ẹ̀ ni, Ká fi ọ̀rọ̀ Mohbad ká fi kọ́gbọ́n, torí pé a sì nírú ọ̀pọ̀lọpọ̀ ìyá Mohbad lórílẹ̀ èpẹ̀, àwọn ìyá tó jẹ́ pé kò sí bó ṣe lè jẹ́, kìí ṣe gbogbo ọkùnrin àti obìnrin ló lè gbé pọ̀ títí ayérayé, kìí ṣe tí kúkú ṣe tarun.
Bẹ́ẹ̀, kì í ṣe tí kúkú ṣe tarun.
Àìmọye ọkọ àti ìyàwó tẹ́gbẹ́ tó bá fẹ́ra wọn tán, wọ́n rí i pé ìrìn àjò àwọn kò jọra wọn, ṣùgbọ́n tọ́mọ bá ti wà láàrin yín, ẹ má jẹ́ kí ìyà jẹ àwọn ọmọ yẹn, pàápàá jùlọ ẹ̀yin ìyá. Ìyá tó bá kọ́ mọ́lẹ̀ fọkùnrin, kò sí bọ́kùnrin ṣe lè ní owó tó tó ń kówó lẹ̀ nílé láti tọ́jú ọmọ. Tí ìyá ò bá sí ń bẹ̀, ààyè ìyá ò yọ.
Àyè ìyá ò yọ.
Ó máa yọ. Nǹkan kan tó kọ́kọ́ dá wàhálà lẹ̀ nínú ayé Mohbad nìyẹn. Ìyá tó fi Mohbad lẹ̀ fún ọdún 10, olóòtú, ẹ má jẹ́ ń parọ́ tán, ìrìn àjò ọdún 10, ṣé ìrìn àjò kékeré ni?
Kékeré kọ́.
Ìrìn àjò ọdún 10 tí ìyá ti fi Mohbad lẹ̀, ẹ mọ irú ìrìn tọmọ yẹn ti rìn ní gbogbo ìgbà yẹn tó fi sọ pé step mother gan òkè ẹ̀. Ṣé step mother tí ò ti tọ́jú ọmọ tiẹ̀ yóò wá tọ́jú ọmọ ọlọ́mọ? Ìrìn àjò ọdún 10 tí ìyá Mohbad fi sílẹ̀, ó kún ara ìṣòro tí Mohbad Tó face, tọmọ ọlọ́mọ fi lọ tẹsẹ̀ bọ́ bí tí ó yẹ kó tẹsẹ̀ bọ́.
tó face. Ọ̀gá o, ọ̀gá.
So mo yẹn sọ pé ọ̀pọ̀lọpọ̀ ìyá Mohbad, irú wọn sì wà lórílẹ̀ èpẹ̀.
Lórílẹ̀ èpè.
Ẹ jẹ́ ká tọ́jú àwọn ọmọ wa. Kì í ṣe ó nìkan náà fi ń tọ́jú ọmọ. Ẹ jẹ́ ká fún àwọn wa ní good discipline.
Discipline lásán.
Ọ̀pọ̀lọpọ̀ òbí ló máa fọmọ sí boarding school tó yẹ pé ìgbà tó wọn bá vacate ni wọ́n tó mọ̀ pé ọmọ ti wálé. Ẹ jẹ́ ká máa fà yílẹ̀ ká lọ wo àwọn ọmọ wa.
Ọ̀rọ̀ ńlá.
Lágbára Ọlọ́run, ògo àwọn ọmọ wa kò ní wọ sàárè o.
Àmín.
Lágbára Ọlọ́run, àní mọ̀ sàárè àwọn ọmọ.
Àmín.
Níbi tí a máa fi àdàgbà ẹbí náà rọ̀ sí ní orúkọ tèmi náà ni Abímbọ́lá Ọlágbájú tí ó gbé mọ̀ sí Ayé Bọ̀bọ̀.
Tó ẹ̀yin yẹn wa, ẹ ṣeun o. A jẹ́ pé kẹ́ ẹ máa retí wa nínú ọ̀rọ̀ míì, ìròyìn míì ní gbígbóná fẹ̀lifẹ̀li. Àwọn nǹkan míì wà tí ipa kan kó pamọ́ ni, ṣùgbọ́n pé ká máa yọ fún yín lẹ́yọ kọ̀ọ̀kan kó lè bá a máa yé yín dáadáa. Ẹ ṣeun o, ẹ kú kalẹ̀.
Hey, Sell Property ti kóre dé o.
Ìròyìn ayọ̀ rèé fún gbogbo ẹni tó wù lọ́kàn láti ní ilẹ̀ lórílẹ̀‐èdè Ghana, tẹ́sí máa rówó dọ́là lóṣooṣù. Ǹjẹ́ ẹ̀yin fẹ́ ralẹ̀ pẹ̀lú ìwé tó pé pérépéré láti kọ́lé sí láì ní wàhálà ọmọ onílẹ̀ kankan nínú? Ẹ má fòyà, iléeṣẹ́ Sell Property ní kẹ́ ẹ kàn sí. Ǹjẹ́ ẹ̀yin fẹ́ ṣèdókòwò ilẹ̀ tẹ́sí máa rówó lọ́dọọdún, àbí ìdókòwò ilẹ̀ tí yóò mú káyé rọrùn fáwọn ìran tó ń bọ̀ lẹ́yìn? Iléeṣẹ́ Sell Property ló mójúlẹ̀ jẹ́ abẹ́ ṣe ṣe. Ẹ kò tán síbẹ̀, bẹ́yìn bá ń jàrán kan láti wá sórílẹ̀‐èdè Ghana, tẹ́ nílò ilé ìtura láti sùn sí pẹ̀lú ìfọ̀kànbalẹ̀ àti mọ́tò ọlọ́yẹ tí ó máa gbé yín káàkiri ìlú, ẹ kàn sí wa nílé iṣẹ́ Sell Property. Bẹ́yìn bá wá nílò ilé ọlọ́ràá láti fi dáko aládàá ńlá pẹ̀lú èrè tabua, ẹ̀yin náà ẹ kàn sí wa ní Sell Property. Àwọn ilẹ̀ tá à ń tà fini lọ́kànbalẹ̀ débẹ̀ confam ní bẹ́ẹ̀ sì lówó wọn ò gara, pẹ̀lú àwọn document tó pé pérépéré láì ní bayobayo nú. Káàkiri orílẹ̀-èdè Ghana la nílẹ̀ sí. Ó yá, ẹ̀yin náà ẹ gbéra tán, ẹ kàn sí iléeṣẹ́ Sell Property Limited tó wà ní Street 1, Highway Junction, Lakeside Estate, Botwe, Ghana. Ẹ pè +233 5981 4333 tàbí +233 548209009. Ẹ tún lè kàn sí wa lórí ìtàkùn ayélujára www.sellpropertypro.com. Ẹ bá wa dọ̀rẹ́ lórí Instagram àti Facebook @SellProperty. Sell Property, ilé-iṣẹ́ tó ṣe é fọkàn tán